Bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpà tó nípọn yìí o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Ó ṣé bàbá mi.
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata.
A ò ní ṣe tí o.
Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, ẹ dúró bí ológun, torí pé ọjọ́ ayọ̀ ilẹ̀ Yorùbá ó mà ti súnmọ́lé. Ọjọ́ ayọ̀ tiwa ti súnmọ́lé o, lágbára Ọlọ́run Elédùmarè. Ẹ rí pé ẹ̀rù ti ń bà wọn àtìláwí báyìí. Wọ́n ti rí pé kì í ṣe ṣeréṣeré. Àṣà aláṣà wọ́n á ní nóbì ṣeréṣeré o. Eléyìí kì í ṣe ṣeréṣeré mọ́. Ilẹ̀ Yorùbá, Yorùbá nation is no more negotiable. Kò sí nǹkan tí a lè fi wé, kò sí tí ń dá dúró lẹ́yìn Elédùmarè ọba òkè. Ohun tó bá sì hun ẹ̀dá èèyàn náà lọ́lọ́run máa ń lọ́wọ́ sí. Gbogbo ẹ̀dá tó bá wá sọ pé kí Yorùbá má dé lè rí ògo, kó má dé lè rí ayọ̀, á fi ṣàtẹ̀gùn báyìí ni tá a fi kọjá débi tá à ń lọ lágbára Ọlọ́run. Ọjọ́ ayọ̀ wa ti súnmọ́lé. Eléyìí náà ní màá fi ṣèwọlé tó mú kí gbogbo ojú tó wò mí káàkiri gbogbo ayé. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kó nílé, bẹ́ẹ̀ ni mo kí àlejò. Mo kí yín kú déédéé àsìkò yìí níbikíbi táyì bá wà o. Ẹ rí bí mo jókòó sí lónìí, ẹ rí bọ́rọ̀ yàtọ̀ ẹ, nítorí pé àrà ọ̀tọ̀ ní tòní. Kí ni mo pè é? Àrà ọ̀tọ̀ ní ètò tèní. Mo ní arákùnrin kan nílé, nínú ilé ń bí, tó jẹ́ pé ajìjàgbara ilẹ̀ Yorùbá ni. Àwọn tí wọ́n ti gbìyànjú, ọmọ kékeré ni o, àmọ́ bó ti jọ́ ọmọ kékeré ni, n tó ti pa nítú lórí ọ̀rọ̀ Yorùbá nation. Kódà olóyè Sunday Igboho mọ̀ bí ẹni tó mọ ẹ̀yìn ọwọ́ ni. Ó ti gbìyànjú gidi. Mo kàn rí he, mò ń rìn lọ ni mo bá rí he lọ́nà pé arákùnrin ìwọ rèé, máa bọ̀ lórí ètò. Ó sì wá, ó jẹ́ mi nípè. Torí ìdí èyí, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Ètò tòní àrà ọ̀tọ̀ ni, ohun tẹ́ gbádùn dọ́ba ni.
Ẹ̀yin ẹ ṣá dúró tì wá títí tá a fi parí ètò yìí. Ẹ rí i pé ìgbádùn yín òun náà ni tó jẹ àwa lógún lórí BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Orí ètò tí a wà yìí, òun náà ni Yorùbá Nation Now. Kí n tó máa bẹ́tò yìí lọ, gbogbo tí n máa ń sọ gbogbo ìgbà náà ní tún repeat, ní tuntun sọ wípé ibi tí wọ́n kọ subscribe sí fẹ́yìn tẹ̀ wà lórí YouTube, ẹ wo bẹ̀ kẹ́ ẹ bá wa tẹ̀ ẹ subscribe fún ètò yìí. A ò gba kọ́bọ̀ lọ́wọ́ yín, ọ̀fẹ́ ni, kò sì ná ní nǹkan kan ju pé kó kàn tẹ́ lọ. Owó ọ̀yà kan tó lè sọ fún mi rèé lórí ìgbà rìsáàsì ìsọlọ́tún ìsọlọ́sì táwa náà sọ. Ọ̀nà kan tó lè fi san wá lẹ́san rèé. Tó o bá ti tẹ̀ ẹ́, àmì aago kan wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ńbẹ̀, wọ́n pè ní notification bell. Tẹ̀yẹn náà, tó bá ti tẹ̀, gbogbo ìgbà tí ètò bá ti ń dé orí ètò lórí ìkànnì yìí, BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n máa wá fún ọ lálamí, wọ́n máa gbá lamí wá fún yín. Eléyìí là ń pè notification, láti sọ fún yín pé lórí BGI TV o, ètò kan tó ti wà ńbẹ̀. Ẹ wá rẹ̀yìn tẹ́ wà lórí Facebook, àwa náà kúkú wà ńbẹ̀ lágbára Ọlọ́run. Facebook page wa, òun náà ni Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. A wà lórí Instagram náà, gbàgede mọ̀_22, òun náà la wà lórí Instagram. Ẹ follow wa láwọn àyè méjèèjì yìí, Olúwa yóò ṣe dáadáa fún wa. Ó yá o, ẹ jẹ́ àjọ gbé agbádá tòní kaná, kájọ sí oúnjẹ tòní, torí pé oúnjẹ aládìídùn ni. Bákan náà ni pé ẹ jẹ́ àjọ gbọ́kọ̀ tòní sí ojú agbami, kájọ túkọ̀ ètò tòní. Ó sì dá mi lójú pé èbúté ayọ̀ lájà sí lágbára Ọlọ́run. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní mo ní àlejò nínú ilé, tó bá tásìkò ń pè wọlé, ẹ̀yin náà wà mọ̀rú ẹ̀dá tó jẹ́ pẹ̀lú bó ti jọmọdé nì á làákàyè tọ́lọ́ fún mà kọjá bẹ́ẹ̀ o. Nínú ẹlẹ́ẹ̀kejì ni pé pẹ̀lú pójọmọdé n tó ti pa nítú lórí Yorùbá Nation kì í ṣe kékeré, níbi táwọn kan ti máa mú ọmọ wọn pamọ́. Ee, lágbájá, ọmọdé ni ẹ́, má jẹ́ kán pa ẹ́ dànù. Eléyìí ò wojú ṣe o, bí àṣà ọláṣà wọn á ní kò wojú ṣe yẹn ni pé kò tiẹ̀ wo kí ló lè ṣẹlẹ̀ sóhun. Ọmọdé ara rẹ̀ ní fi ń jìjàdù fún ìlú yìí pé àfi kílẹ̀ Yorùbá ó létò, àfi kílẹ̀ Yorùbá ó rójú, àfi kílẹ̀ Yorùbá ó ráyè. Mo kàn pàdé ẹ̀ lọ́nà ni, mo ní ọgbẹ́ni, mo invite ẹ sétò mi, máa bọ̀. Mo sì pé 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 Ọlọ́run ṣeun pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, ó padà wá sórí ètò yìí. Ẹ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, ń bá sọ̀rọ̀ báwo tiẹ̀ ṣe jẹ́ gan, ta lòun fúnra ara rẹ̀, gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́. Ẹ sá ṣe sùúrù, ẹ máa bá wa bọ̀. Ohun tí mo fẹ́ fi ṣíde tèní, níjọ́ wo ni ìlú yìí fẹ́ rojú? Níjọ́ wo ni àìṣòótọ́, níjọ́ wo ló tó fẹ́ ráyè nínú ìlú tá a wà yìí? Oríṣiríṣi làwa náà ti gbọ́ tí àwọn èèyàn ń pa nítú. 2023 ti dé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lé gbogbo àwọn tí wọ́n ń jìjàdù Yorùbá Nation, wọ́n ti ń lé wọn kiri, tí wọ́n lè lé mú, tí wọ́n lè fowó bẹ̀, tí wọ́n lè gbogbo ẹ̀ ni wọ́n ti ń ṣe kiri báyìí. Àmọ́ ẹni tó bá jẹ́ pé lódodo lódodo ló fẹ́ kí ilẹ̀ òun dáa, ló fẹ́ kí ọjọ́ ọ̀la òun dáa àti tọmọ òun, ló fẹ́ káwọn ìran òun má ṣe ẹrú kú, ó dá mi lójú pé kò sí iye tó lóṣèlú lè gbé wá tírú àwọn ẹni bẹ́ẹ̀ ó gbà lọ́wọ́ olóṣèlú, torí pé yóò máa rò pé èló ni wọ́n fẹ́ fún wa tá à ní ná tán. Mo wo fídíò kan lónìí tí wọ́n ti rọ ẹ̀wà sí inú àpò ráìsì, odindi ẹ̀wà ó kúnnú àpò ráìsì. Wọ́n kúkú ti mọ̀, àwọn náà ni wọ́n ń ṣe bẹ́ẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀ máa fẹ́ bí pàlú. Wọ́n ti mọ̀ pé tẹ́bí bá pa yín, táwọn bá fún yín ní nǹkan kékeré, yóò jọ yín lójú, ẹ̀yà ju tọwọ́ yín lẹ̀ fáwọn ni wọ́n ṣe ń febi pàlú. Ló ṣe jẹ́ pé oúnjẹ tí mẹ̀kúnnù rà ló pọ̀ jù. Mo wo ilé epo kan, mo wò bọ́n ṣe kọ owó epo síbẹ̀. Bẹntiró, ìyẹn ló cheap jù, ìyẹn lówó rẹ̀ kéré. Dísù tẹ̀lé. Ẹjọ́, ẹni tí ò ní generator, tí ò ní mọ́tò, kí ló kọ́ pẹ̀lú epo bẹntiró, epo rọ̀bì? Bẹ́ẹ̀ náà ni dísù. Ẹni tí ò ní mọ́tò ńlá tàbí kó ní generating plant ńlá, kí ló kọ́ pẹ̀lú dísù? Àmọ́ nǹkan kan tí wọ́n ń tà lé epo tí mẹ̀kúnnù ń lò, òun ló wá hán jù. Mo rí tí wọ́n kọ síbẹ̀, ó tó owó tiẹ̀ nìkan, ó tó ọ̀nà ọ̀dà mẹ́ta, ó tó ìlọ́po mẹ́ta iye tí wọ́n ta petrol.
Mo wá bíra mi léèrè pé ayé la wà yìí ṣá? Àwọn ẹni yìí mọ̀ ọmọ máa fìyà jẹ wá ni, torí wọ́n mọ̀ pé tó àwọn ò bá ṣe bẹ́ẹ̀, tí gbádùn bá bá gbogbo aráàlú, tó bá di 2023, ta ni wọ́n máa fi 1,000 kan tó máa jọ́ lójú? Ta ni wọ́n máa fún 20,000 tínú ẹ̀ máa dùn tó máa sọ wọ́n dọlọ́hun? Ta ni wọ́n máa fún láǹkárá tó jẹ́ kó tó kì í bomi ó ti fẹ́yìn, tó tírú ẹ̀ máa jọ lójúmọ́? Ńgbò ní kálukú bá ti tó ti wà pa, tó ń jẹ mẹ́ta lójúmọ́ tó ń lọ déédéé. Àmọ́ ńgbà tó bá fún wọn àwọn èèyàn pa, tó wọ́n rí páwọn fún wọn gbé ibi ti pàlúkú, tí wọ́n bá jàjà sẹ́ni tí ò rí 1,000 jẹun ní wọ́n máa wá kó 20,000 fún. Irú ẹni bẹ́ẹ̀ bá máa lóhun ò ṣe, á kọ́kọ́ fọwọ́ kọ rí pé tó rá ti gbèsìrò lé, á ti wá gbàgbé pé lọ́jọ́kanjọ́ kan 20,000 yóò tán, ìgbésí ayé òun ni wọ́n ti fi 20,000 gbà lọ, yóò ti gbàgbé. Torí ẹ̀ ni wọ́n ṣe ń rọ ẹ̀wà sínú àpò, tí wọ́n ń rọ ráìsì sínú àpò, wọ́n wá fi píṣọ ẹnìkan sí, èmi ò ní dárúkọ, olóhùn fẹ́ jẹ pírẹsidẹ́ǹtì, wọ́n wá fi fọ́tò ẹ̀ sí, wọ́n á ní kán máa lọ há fáwọn èèyàn. Ṣé Yorùbá sì sọ pé ikú kì í pa ni, ikú kì í pa, kì í jẹun ẹni kó tún pa ni, bó tiẹ̀ ṣe bó tiẹ̀ ti nǹkan jẹ́ pásìkò òwe ni, torí mi ò mọ ibi tó ti rí kúrí tí kú fi ń fúnyàn ló jẹ. Yorùbá ní tó tẹnu bá jẹ wọn lójú àtì. Ẹni tí ń lérí 2023, irọ́ ni, àní dìbò jọ náà. Wọ́n bá wọlé ẹ̀ lọ pé bàbá ẹ rasa o, 50,000 rèé o, pẹ̀lú àpò ráìsì àtàpò ẹ̀wà kan. Bàbá ò ní mọ̀gbà tóun ó tẹ̀ka o. Kódà kìí ṣe bàbá nìkan, òun àtàwọn fámìlì ẹ̀ ni wọ́n jọ kóra jọ tí wọ́n jọ lọ dìbò. A máa rántí ní láéláé pé mo ti jẹ ráìsì àpò kan àtẹ̀wà àpò kan, wọ́n tún fún mi 50,000 sí, kí ló wá tó kù? Á ti gbàgbé wípé ráìsì àpò kan àtẹ̀wà àpò kan àti 50,000 ni wọ́n fi ra ìgbésí ayé òun àtàwọn ọmọ òun lọ́wọ́ òun. Ni wọ́n ṣe mọ̀ọ́mọ̀ máa fìyà jẹ̀lú. Àní kẹrosíìnì ló hàn jù, tó jẹ́ pé òní mẹ̀kúnnù ń lò láti fi dáná stóòfù. Nígbà tí mo wò, mo rí pé bíi 400 àbí 500 and kìíní kan. Mo ní kí ló dé ní 1 litre kerosene wọn ní ọdún? Èmi ò ń lò ná, gáàsì mò ń lò, ṣùgbọ́n ṣé gbogbo èèyàn náà ló ń lè lo gáàsì? Gáàsì náà ńkọ́? Òun ló wọ́n jù. Gbogbo tí mẹ̀kúnnù bá ń lò, wọ́n mọ̀ọ́mọ̀ gbowó lé, wọ́n mọ̀ọ́mọ̀ fún wa pa. Tó bá wá di 2022, ibi wọ́n jówó yẹn kó pamọ́ sí, wọn wá kó jáde, wọn wá máa ha ₦10, ₦20, ẹni ₦100, èyí tó gba 200, owó tí ò sí ọbẹ̀ kòkó ẹyọ kan, wọn wá ha fún yàn. Wọn ní kẹ́lá máa dìbò sínú òrùn. Kódà nítorí owó yẹn, ẹlòmíì àsọ rẹ̀ dájá wọn, wọn á jọ máa káàkiri, ló máa máa làágùn tàgùntàgùn, ló máa máa fi pariwo wọn kiri, lágbájá ní àfi ká dìbò fún. Ó ti gbàgbé, ó ti gbàgbé pé gbẹ̀yìn ọ̀rọ̀, ìyà lòún bọ̀ wá jẹ́. Bó náà ló ṣẹlẹ̀ yìí, èyí tí wọ́n sì ń jẹ ni wọn ò jẹ tán yìí, wọ́n tún ti ń sáré dùn mí 2023. Ẹjọ́ ìta ṣe tẹ́lẹ̀ kí la bá bọ̀ kan pé àwọn èèyàn pa, káwọn èèyàn sanwó kí Buhari tó débẹ̀. Mi ní crime ò sí o, mi ní wọ́n ọ̀daràn ò sí o, àmọ́ a ò gbọ́ níbi kíbi wípé Fúlàní jíyàn gbé, ó béèrè ransom, ó béèrè 200 million, 50 million, 100 million, 10 million, 20 million. Ṣùgbọ́n gbọ́ débẹ̀ tí gbogbo wa tẹ́rí sínú òrùn, èmi kìíní odidi crate minerals oníke ni mo jájọ láì mọ ẹni tó ń jẹ́ Buhari rí. Mi ò rí rí dísìnyìn rírí láyé mi, mi ìrọ́sìbájò rí. Èmi kìíní sì ra minerals mò ń ha pẹ̀lú owó mi tìdùnnú tìdùnnú, torí pé ńgbà náà à ń fọkàn sí pé olùgbàlà wa ló ń bọ̀ yẹn. Àṣà àfọwọ́ ara wa ra wàhálà ni, àfọwọ́ ara wa ra jọ̀gbọ̀n. Buhari ọ̀hún ló jẹ́ bó bá sọ̀rọ̀ jù nísìn, wọ́n á ní kí DSS gbé ẹ. Kò yàtọ̀ síjọba ìjọba ológun. Kódà mo fẹ́ níjọba ológun kò tún wá worst tó yìí, torí láyé Abacha ni ta ló worst jù ní ìjọba ológun? Mi gbọ́ ní pé Fúlàní jíyàn ló gba ransom, àbí Fúlàní lọ káyàn mú kó wọ́n ṣapá. Ẹ̀rí tá a rí báyìí, èwo la mọ̀ tó tún bọ̀ 2023? Ṣùgbọ́n tó dé mi lójú ni pé pẹ̀lú ògo Ọlọ́run, bọ́lọ́ ṣe wà lókè tí ń wò mí yìí o, kó tó tó 2023, Yorùbá ti gba Yorùbá Nation. Tó dá mi lójú nìyẹn pé pẹ̀lú ògo Ọlọ́run, Kó tó tó 2023, àní Yorùbá ti gba Yorùbá Nation, inshallah. Nínú ẹlẹ́ẹ̀kejì ni pé káàbá gbàgbé lọ́dún tó kọjá ní October 20 gèrègé, oṣù kẹwàá, ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020 ní ọdún tó kọjá yìí, ṣé ẹ gbàgbé bí wọ́n ti pa gbèjègbèjọ lẹ́kọ̀ọ́ ní Lẹ́kì? Wọ́n pa ségesège sáwọn èèyàn lára tá à ń pè ní EndSARS. EndSARS yìí, ó bí pa, ó bí rògbò, ó bí wàhálà, torí pé àwọn ọ̀dọ́ tí wọ́n wà ń bẹ̀ sọ pé wọ́n pa nínú àwọn ìjọba ní wọn ọ̀pẹ ẹnikẹ́ni. Kódà àwọn àmì àwọn yẹn tiẹ̀ di baálẹ̀ sínú irọ́ pípa. Wọ́n kọ́kọ́ fìgbà kan sọ pé àwọn ò lọ, ẹ̀gbòyá wọn làwọn lọ, àwọn òyìnbọn ẹ̀gbòyá wọn làwọn yìnbọn, ìbọn rọ́bà ni. Ẹ̀gbòyá wọn nílò tọ́ làwọn ni àwọn yin ìbọn tí ń pààyàn, ṣùgbọ́n o òkè làwọn yìn sí. Ṣùgbọ́n wá gbé àwọn àjọ kan dìde tá a mọ̀ sí panel. Àwọn panel yìí ṣe ìwádìí lórí kí ló ṣẹlẹ̀ gan, ta ló ń parọ́, ta ló ń sòdodo. Torí pé ìyanu tá a rí ń jọ yẹn ni pé gbàrà tí wọ́n pa àwọn ọmọ yẹn tán, kí ilẹ̀ tó mọ́, wọ́n ti nu gbogbo ẹ̀jẹ̀, kò sẹ́jẹ̀ kan pẹ́ nílẹ̀. Tí Lai Muhammed wá fi ń fọ́nbù pé ẹ ó yà ń lẹ́nu o, ìpààyàn tá rẹ̀ jẹ́ kankan lẹ̀, irọ́ làwọn èèyàn ń pa, irọ́ ni press ń pa. Àmọ́ ń gbà tọ́rọ̀ dojú ẹ̀, táwọn panel ṣiṣẹ́ débì kan, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní yọjú, àṣírí padà tú wípé lódodo lódodo ni wọ́n pa èèyàn. Ó kéré tán, wọ́n ní wọ́n pa mẹ́sàn-án tó dáa. Kódà wọ́n mú fúláàgì Nàìjíríà dání báyìí ni wọ́n yìnbọn pa wọ́n. Ènìnú wọ́n wá ní kò dé níbi 90, 90 èèyàn tí wọ́n ní wọ́n ṣe léṣe, ẹni ìgbé lápá, ẹni ìkan lẹ́sẹ̀, ìbọn náà lẹ̀ ni wọ́n fi já gbogbo ẹ̀. Àwọn olùwádìí wọ́n sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a rí ń jọ yẹn ni pé olóyè Lai Muhammed, gbàrà tẹ́sí ìwádìí yẹn jáde gbàrà báyìí, àwọn olóyè Lai Muhammed awàtì ní Nàìjíríà ni. Torí pé olóyè Lai Muhammed ló kọ́kọ́ sọ̀rọ̀ ọjọ́ kìíní àná wípé irọ́ everybody pa, wọn ò pa ẹnikẹ́ni bẹ́ẹ̀, èkìní kan kìíní kó dáhùn lójú. Ṣùgbọ́n gbàtẹ́ sí àwọn olùwádìí jáde, orúkọ tí àwọn yẹn ti ẹ̀ sọ kọjá bẹ́ẹ̀. Orúkọ tí wọ́n sọ ìwádìí wọn, èsì ìwádìí wọn ni pé ìpààyàn nípakúpa tó ṣẹlẹ̀ ní Lẹ́kí, massacre at Lekki, ó làwọn yẹn sọ táìtù ẹ̀ ni wọ́n sọ àkọlé ìwádìí wọn. Nínú ìwádìí wọn, wọ́n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé àwọn ológun o, wọ́n ní wọ́n pa dẹ́ndẹ́ sáwọn ọmọ ọlọ́mọ lára. Àwọn èèyàn wá sọ pé ńbo ni bàbá Láyí wà? Ẹ̀mí bàbá Láyí sọ pé àwọn èèyàn ń parọ́ ni. Kódà CNN, iléeṣẹ́ ìjọba Amẹ́ríkà, ilé ìròyìn wọn tó wà l'Amẹ́ríkà, CNN, wọ́n nírọ́ ni wọ́n ń pa, bàbá Láyí nírọ́ ni wọ́n ń pa. Ṣùgbọ́n tó ṣe ní kàyéfì ni pé gbàrà tí nǹkan yẹn ṣẹlẹ̀, àwa bàbá Láyí tí Nàìjíríà o. Orin Wàsíù kan mo rántí pé kọrin kan gbà kan, ó ní láyìlá irọ́ ńlá láyé o láyé o, èmi kọ́ mo kọ́, Wàsíù ló kọ́ o. Ó ní láyé o ti parọ́ o, irọ́ ńlá. Mo gbọ́ ìyẹn gbà yẹn, mo wá rántí orin yẹn láìpẹ́ yìí nígbà result jáde, tẹ́sí jáde pé àbí ṣé ká bẹ̀rẹ̀ sí ní pílé orí Wàsíù yẹn ní báyìí ní ìsìn, torí kò yé mi. Ẹ̀yin èèyàn mi ní tilẹ̀ nítọ́lọ́wọ́ ọba tó, mo tún rí n tó yà mí lẹ́nu tí mi ò rí rí lẹ́ni o. Mo rí n tó yà mí lẹ́nu tí mi ò rí rí. Ṣàdédé ni wọ́n send fídíò kan sí mi lọ ní bàbá gbàgede, wo fídíò yìí o. Ẹ pé ta ni mo rí? Lai Muhammed mo rí o. Ló bá pe gbogbo àwọn oníròyìn jọ, ló bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé òun sì dúró lórí ọ̀rọ̀ wọn ò, wípé irọ́ ni wọ́n pa. Ó ní sí panel yẹn, onírọ́ tó tóbi ni. Ó ní kọkúkọ làwọn panel yẹn kọ. Ó pe oníròyìn jọ ló ń sọ bẹ́ẹ̀ o. Mo wá rẹ́rìn, mo wò títí pé níbo la fẹ́ bayé ìjẹ́, níbo la fẹ́ fọ́lé ayé lójúdé. Lai Muhammed òun ló sọ bẹ́ẹ̀ o. Ó ní ìròyìn yẹn, oníròyìn ẹlẹ́jẹ̀ ni.
Ó lésì yẹn, èsì ẹlẹ́jẹ̀ ni. Ó ní kò ní mínì, kò tiẹ̀ níbi tó dorí kọ. Mi wà ní fẹ́ sọ̀rọ̀ jù. Òun ni mo fẹ́ fi ṣíde tòní. Lai Muhammed àti àwọn akọ̀ròyìn tó péjọ n tó sọ ń bẹ̀ òun rèé o. Ẹ̀jẹ̀ àwò o, mò ń bọ̀.
That never in the history of any judicial panel in this country has its report been riddled with so many errors, inconsistencies, discrepancies, speculations, innuendos, omissions, and conclusions that are not supported by evidence. What is currently circulating in public space is simply a rehash of the unverified fake news that has been playing on social media since the incident of October 20th, 2020. It is simply incredible that the judicial panel set up to investigate an incident has submitted a report laden with allegations, the same allegations it was set up to investigate in the first instance. Instead of sitting for all of one year, the panel could have just compiled social media tales by the moonlight on the incident and submitted, saving taxpayers' funds and everyone's time. That report is nothing but the triumph of fake news and intimidation of a silent majority by a vociferous lynch mob. Gentlemen, we have read some critical analysis of the report by a courageous few. One commentator, a lawyer, said the report raised more questions than answers. Another commentator, a journalist, called it a disgraceful report by a disgraceful panel, saying it reported allegations instead of investigating the allegations. Yet another wondered how a judicial panel could use the words massacre in context and equate such to a massacre. All these and many more have raised valid questions on that report. We salute their courage and refusal to be cowed by the rampaging lynch mob that has been screaming blue murder since the report was released. We do not intend to bore you by rehashing details of the discrepancies, innuendos, inconsistencies, and errors in that report. They are already in the public space. Let us, however, point out some key highlights of such discrepancies, errors, omissions, etc. 1. The report threw away the testimony of ballistic experts who testified before it. The experts said, inter alia, in their testimony, and I quote, "The team finds that from the medical and data examined, including the timeline of arrival at medical facility and the nature of the injuries sustained by the victims who were taken to the five medical facilities, that no military grade live ammunition, high velocity was fired at the protesters at Lekki Toll Gate on 20th October 2020 within the time frame of reference 18:30 to 20:34 hours." I wish to repeat. The team finds that from the medical data examined, including the time of arrival at medical facility And the nature of the injuries sustained by the victims who were taken to the five medical facilities, that no military grade live ammunition, high velocity in bracket, was fired at the protesters at Lekki Toll Gate on 20th October 2020 within the time frame of reference, which is 18:30 to 12:34 hours. The report continued that the GSW gunshot wounds, injuries, four in number between 19:05 and 19:45 hours, which were examined by the team, can be safely identified as being discharged by either low velocity caliber and or artisanal stroke 12 gauge firearms. Artisanal firearms are locally fabricated weapons. What is however certain, the report continued, is that at the military personnel deliberately fired military grade live ammunition directly at the protesters, there have been significantly more fatalities and catastrophic injuries recorded. This was clearly not the case. End of quote. The same panel that said it deemed as credible the evidence of the forensic pathologist, Professor John Obafunwa, that only three of the bodies on which post-mortem were conducted were from Lekki and only one had gunshot injury, went on to contradict itself by saying nine persons died of gunshot wounds at Lekki. Three, the man whose evidence that he counted 11 bodies in a military van where he was left for dead before he escaped was found to be crucial by the panel. He never testified in person. Rather, the video of his testimony in court was played by someone else. It did not occur to the panel to query the veracity of the testimony of a man who said he was shot and presumed dead, but still had time to count dead bodies inside a supposedly dark van at night. Four, the panel said trucks with brushes underneath were brought to the Lekki toll gate in the morning of October 21, 2020 to clean up bloodstains and other evidence, but still found bullet casings at the same site when it visited it on October 30th, 2020. The panel said soldiers picked up bullet casings from Lekki Toll Gate on the night of October 2020. Yet, the same panel claimed that the policemen came to the same spot to pick the same bullet casings on October 21st, 2020. Five, the panel was silent on the family members of those reportedly killed, merely insinuating they were afraid to testify. Even goats have owners who will look for them if they do not return home, not to talk of human beings. Where are the family members of those who were reportedly killed at the Lekki toll gate? If the panel is recommending compensation for the families, what are their identities and addresses? Who will receive the compensations when no family members have shown up to date? Six, how did the man who reported seeing the lifeless body of his brother himself end up being on the list of the panel's deceased persons?
Seven, how can the judicial panel convince anyone that the names of some casualties of the Lekki toll gate of toll gate incident listed as numbers 3, Jide, 42, Tola, and 43, Wisdom, are not fictitious names? They have no surnames, and yet they were confirmed dead. 8. Why did the judicial panel feel compelled to concoct a massacre in context as a euphemism for massacre? A massacre is a massacre. What is a massacre in context? Phantom massacre. That's what it is. 9. The report never mentioned cases of police personnel and soldiers who were brutally murdered, or the massive destruction of police stations, vehicles, etc. during the EndSARS protests. Does this mean that the panel didn't consider policemen and soldiers as human beings? 10. The report didn't make any recommendation on the innocent people whose businesses were attacked and destroyed during the protest in Lagos. I think it was too busy looking for evidence to support its conclusion of massacre in context. It is clear from the ongoing that the report of the panel in circulation cannot be relied upon because its authenticity is in doubt. Besides, the Lagos State government, being the convening authority, has yet to release any official report to the public. Neither has the panel done so. The cowardly leakage of an unsigned report to the public is not enough. Assuming, without conceding, that the report in circulation bears any iota of genuineness, it is basic knowledge that the report of such a panel is of no force until the convening authority issues a white paper and gazette on it. It is therefore too premature for any person or entity to seek to castigate the federal government and its agencies or officials based on such unofficial and unvalidated report. The CNN has been celebrating the leaked report of the Lagos State Judicial Panel of Inquiry. In its rush to claim vindication, CNN apparently didn't even read the report before rolling out the drums in celebration. By that action, CNN has celebrated prematurely and has now committed a double faux pas. First, by relying on unverified social media stories and videos to carry out an investigation of the October 23, 2020 incident at Lekki, where it did not have a correspondent on ground. That was the first faux pas. CNN goofed in its report on the findings of the panel, which fell below the main standards of journalism. Secondly, CNN rushed to the air to celebrate an unsigned and unverified report as is riddled with inconsistencies, errors, discrepancies, and innuendos. That is the double faux pas by this organization that is eager and willing to compromise standards just to claim vindication. Sadly, a section of Nigerian media has also joined the lynch mob. Honestly, an attempt to vilify government at all costs. They have done themselves a great disservice. How can any news organization worth its salt write an editorial validating this kind of report? Are they not seeing what others, including journalists and lawyers, are seeing?
In a shocking twist, a Nigerian newspaper chose to hail what it calls detailed investigation report by CNN, even when the news channel did not even cover the incident of October 20th, 2020.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Aláwàdà Lai Muhammed. Ah, ah. Ọlọ́run ó mà ṣàánú wa. Bàbá Lai, wọ́n ní gbogbo nǹkan tí ẹ gbọ́ tí wọ́n àwọn tí wọ́n ka tí wọ́n investigate lórí EndSARS, wọ́n ní gbogbo tẹ́ ẹ gbọ́ tí wọ́n sọ nì, wọ́n ní irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Wọ́n ní kò sí tó jò òótọ́ ń bẹ́. Òun náà lẹ́yìn náà fojú ara yín wò yìí. Press conference tí wọ́n pè òun lẹ́rí yẹn. Ètò yà mí lẹ́nu ni pé ó mà dáa kí wọ́n bíyàn mójú o kó mọ̀ràn wò, ó sì dáa kí wọ́n bí àgbàlagbà kó ní ìtìjú. Àgbàlagbà onítìjú lèmi ṣe ládùúgbà kọ́ lọ ṣe mí, kó má ṣe mí lágbàlagbà tí ò ní tìjú. Ẹ mọ̀ pé ẹni tí ò bá ní tìjú, irú ẹni bẹ́ẹ̀ kò sí tí ò lè ṣẹlẹ̀ sí i. Nígbà tí mo gbọ́ pé bàbá kúrò ní Nàìjíríà lọ lóyìnbó gbàrà tí èsì yẹn jáde, níṣẹ́ lèmi kúkú rò pé bóyá ìtìjú ló mú bàbá ní bàbá ò ṣe lè dúró. Àmọ́ ń tó yà mí lẹ́nu nísìnyí wípé mo wá gbọ́ gbogbo ẹ̀ pé bàbá náà ti bẹ̀ sí ní sọ̀rọ̀, àwọn tó tọ́dọ̀ ọ̀rọ̀ tí wọ́n ti lọ ṣe tírénì fún ló tún bọ́ lẹ́nu wọn. Ọlọ́run ó yọ́nú sí wa. Kò ní yà wá lẹ́nu pé àwọn tí wọ́n jókòó panel yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti mú wọn balẹ̀ ní kọ̀ọ̀kan. Arákùnrin kan nínú àwọn tí wọ́n jọjọ ṣe panel yìí, ó ní mo rí report ẹ̀ wípé wọ́n lọ ṣapa nínú àwọn tí wọ́n jọ jókòó panel. Mo ń bọ̀, mo fẹ́ wá ìròyìn yẹn jáde fún wa kárí. Ìròyìn yẹn rèé o: "Breaking: EndSARS panel member cries out over threat to his life, refuse." Òun kọ́ yìí, òun kọ́ yìí, mo ń bọ̀. Bí wọ́n ṣe ń dúnkokò máwọn kan nínú wọn náà ni wọ́n ṣe ti ṣá ẹnìkan pa nínú wọn pé dandan dandan o, àfi kí ìròyìn tí wọ́n gbé yẹn, àfi kí wọ́n fẹ̀mí wọn, kí wọ́n fi dí i. Òun rèé o, ìkan nínú wọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n jọ jókòó panel yẹn, ẹnìkan nínú wọn òun ni wọ́n ti ṣápa yìí. Kìíní yóò open, ó dẹ̀ wù mí kó open kí n kó nítọ̀hún jáde o. Ẹ̀rọ ló ń kọ. Ṣùgbọ́n yàtọ̀ fún yẹn, ẹnì kejì ìyẹn náà ti pariwo síta o wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́hun tòun kiri báyìí o. Orúkọ ẹni náà ń jẹ́ Ẹ̀bùn Olúwa Adégbòrúwà, senior advocate ló jẹ́ ní Nàìjíríà. Wọ́n ló jẹ́ ìkan nínú àwọn tí wọ́n wà ní judicial panel yẹn, panel of inquiry ìyẹn ni pé àwọn tí wọ́n jókòó fún ìmáṣe ìwádìí. Wọ́n ní ìkan nínú wọn yìí, ó ti pariwo síta wípé wọ́n ti ń dún ìkòkò mọ́ òun o nípa wípé wọ́n fẹ́ pa òun. Wọ́n ní Ọ̀gbẹ́ni Adégbòrúwà, ó ti ń sọ wípé lára àwọn tí ẹni tó jókòó láti ṣàlàyé nípa àwọn, láti wá ìfìdí kókò nípa àwọn EndSARS, wọ́n ní wọ́n mà ti ń wá tọ̀hún o. Wọ́n ní ìkan nínú wọn, wọ́n ní ẹnìkan nínú ẹni tó àwọn tí wọ́n wá jẹ́rìí, ẹnìkan nínú àwọn tí wọ́n wá jẹ́rìí ní fún àwọn tí wọ́n ṣèwádìí yìí, wọ́n ní wọ́n ti ṣá onítọ̀hún pa o. Wọ́n ní wọ́n ṣá pa yánnayànna ni. Wọ́n ní Adégbòrúwà náà wá ń pariwo pé ẹni tí wọ́n ṣápa yìí o, ẹ jọ̀ọ́ o, èmi náà fúnra mi, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ mi o, ẹ jọ̀ọ́, ẹ bá ń bẹ̀ wọ́n o. Ó wá ní tí nǹkan kan bá ti ṣe wá, ẹ ṣáà bi ìjọba léèrè. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sí wa o, ẹ bá wa bi ìjọba léèrè. Ó ní ẹ jọ̀ọ́ o, kò sí ẹ̀ṣẹ̀ kankan tí mo ṣẹ̀. I have not committed any crime beyond joining other eminent Nigerians with unblemished integrity to accept the nomination of government on behalf of my constituency, the Nigeria Bar Association and the civil society and the indeed. Ó ṣàṣàlàyé wípé ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n. Kódà wọ́n ní àwọn lọ́ọ̀yà méjì pàápàá ni ó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí wípé wọ́n ti ń dúnkokò máwọn, wọ́n sì tún wọ́nà láti pa àwọn. Ẹ ṣe rí ìgbẹ́jọ́ èsì tí a rí ni, èsì yẹn bà wọ́n lẹ́rù, èsì yẹn sì bà wọ́n torí àwọn ò mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí ó lè padà ṣẹlẹ̀. Nàìjíríà tá a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á ti fọwọ́, wọ́n á ti fi bo irọ́ lórí, wọ́n á sì ti fi kọ́, wọ́n á ti fi ẹ̀bà, wọ́n á ti fi lẹ̀ kọ́bọ̀ lójú. Àmọ́ àwọn tí wọ́n jókòó ìwádìí yẹn, wọ́n jókòó ẹ̀ dáadáa, wọ́n sì wá fìdí kókò. Kódà bó ti ṣe rí gan ni wọ́n ṣe kọ́ síta. Wọn ò kọ́ síta nìkan, wọ́n ti tètè pín fún gbogbo oníròyìn tí wọ́n ti wà lọ́wọ́ gbogbo ayé. Kódà ó ti wà l'Amẹ́ríkà, wà London, káàkiri. Oníkálukú ti wojú ara wọn rí. Àdẹ̀fí babaláyé ṣe jáde báyìí tán nírọ́ ni o, kò sí ọ̀rọ̀ kankan nù èsì ìwádìí táwọn rí yẹn. Ìyẹn ní Ọlọ́run púpọ̀. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ ni pé jẹ́jẹ́ mọ̀ pé mo ti bá yín sọ̀rọ̀ yìí, ṣé ẹ mọ̀ pé Gumi tún ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá? Gumi, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó wà ní Iléṣà. Gumi o, ó wà ní Iléṣà. Kí ló lọ ṣe? Bó ti lọ sígbòho jọ́ kìíní àná rèé, tó jẹ́ pé lẹ́yìn tó lọ ń tàdẹ̀ gbọ́ pé Fúlàní ṣe ó ní pé wọ́n lọ gbé wọn nígbòho, wọ́n pa wọ́n nípakúpa. Lẹ́yìn tí Gumi wá síbẹ̀, Gumi tún ti padà lọ o, ó tún ti lọ sí Iléṣà. Mo rí kàlẹ́ni, ẹnìkan ló send ẹ̀ sí mi o, ṣùgbọ́n nígbà tí máa wò, mo bá tún rí lóòótọ́ lóòótọ́ tí EndSARS tí ó gbé o. Ó ní, "Why was the presence of Gumi with Professor Yusuf," ọkùnrin tí wọ́n jọ máa ń káàkiri hùn, wọ́n ní, "and team in Ijesha land not reported or announced anywhere? Kábíyèsí ilẹ̀ Odùduwà, how much did they pay you for the silence?" Ní tó wá ya lẹ́nu ni pé wọ́n ní látìgbà tí Gumi ti dé Iléṣà, wọ́n ní kò sẹ́nikẹ́ni tó sọ̀rọ̀ nípa pé bí Gumi ṣe wá. Kódà àwọn ìwé ìròyìn, kò sẹ́ni tó sọ̀rọ̀ yìí o. Professor Yusuf tí máa ń tẹ̀lé kiri àti Gumi fúnra rẹ̀, wọ́n ní wọ́n ti wà ní Iléṣà. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Iléṣà, ẹ má sùn pẹ̀lú ojú méjì o. Ẹ tètè ya lajú yín sílẹ̀ kẹ́ ẹ wo kí ni nǹkan tí Gumi wá ṣe ní Iléṣà o. N tó yani lẹ́nu, wọ́n ní ìlú kan tó ń jẹ́ Ìtàgùnmọ̀ṣà Modi, wọ́n ní ibẹ̀ òun náà ni Gumi wà o, ní Ìyèrè, ní Ìyèrè bí Yèrè dẹ̀ ní. Ẹ̀yin ọmọ Iléṣà, ẹ má bínú. Wọ́n ní ní Ìyèrè, wọ́n ló jẹ́ ìkan nínú àwọn ìjọba ìbílẹ̀ tó jẹ́ pé kò ju bíi kìlómítà 2 lọ láti Ìbòdì ní ọ̀nà tí ó lọ sí Ìtàgùnmọ̀ṣà Modi ní ìlú Iléṣà. Wọ́n ní tí wọ́n túbọ̀ ń ṣe ní area ní agbègbè yìí ni pé wọ́n ní wọ́n ń wa góòlù ní ibẹ̀. Wọ́n ní wọ́n ń wa góòlù lọ́fẹ̀ẹ́ níbẹ̀ o. Àwọn Fúlàní ni wọ́n sì ń ṣiṣẹ́ yìí. Ó ga o, ó ga o. Wọ́n láwọn Fúlàní nìkan ni wọ́n ń ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń wa góòlù yìí ní ilẹ̀ Yorùbá, níbi tó lọ́ba tó níjòyè. Inú write-up tó kà sí rèé nínú fíọ́nì tí mo kà jáde. Ẹ̀yin ará Iléṣà, tó bá dòótọ́ ni àbírọ́, ẹjọ́ ẹ bá wa gbìyànjú kẹ́ ẹ bá wa ṣe wá fìdí kókò. Ṣé lóòótọ́ ni Gumi wà ní Iléṣà?
Kí ló wá ṣe? Ṣáwọn onígóòlù yìí ló yẹ ojú sí? Àti pé ṣé ó yẹ kó jẹ́ Haúsá àbí Fúlàní ní ó máa wa góòlù nílẹ̀ Yorùbá? Ta ní fún wọn láṣẹ? Ṣé rí pé Yorùbá ti sùn? Ṣé rí pé a ti gbé ẹ̀tọ́ wa fún ológbò? Ṣé rí pé a ti gbé ajá ti gbé jẹ lọ? A sì ń wò, kò sí tó ṣẹlẹ̀ sí i. Èmi ti gbọ́ ọ̀rọ̀ yìí rí tán ti gbé fídíò ẹ̀ wá ńgbà kan rí. Èmi náà bá wọn gbé fídíò ẹ̀ tó jẹ́ pé ńgbà tí àwọn Yorùbá Nation yọ síbẹ̀ ni àwọn Fúlàní ni wọ́n fi àwọn nǹkan tó fi wa góòlù yìí sílẹ̀ tí wọ́n sá lọ. Aṣọ tiẹ̀ tó ti padà síbẹ̀ ní ìlú Iléṣà. Ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Iléṣà àti gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, tí ẹ bá láǹfààní láti dé Iléṣà, ẹ bá wa wò ó, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí wípé kí ni tí wọ́n wá ṣe Ọọ̀ni of Ifẹ̀. Èmi fàsìkò ìpè yìí ni o, Gumi ò tún gbọ́dọ̀ dá wàhálà kan lẹ̀ nílùú Ọ̀ṣun o, nípínlẹ̀ Ọ̀ṣun, torí kò débì kan rí kí wàhálà má padà ṣẹlẹ̀ ńbẹ̀. Ní tó wá ṣe kò yé ẹnikẹ́ni o. Tó Ọlọ́run bá ṣàánú wa o. Mo fẹ́ lọ ní pápápá sí òkè lọ́hùn. Tí n bá padà dé, brọ́dà mi tí mo ní mo rí nínú àwọn ọmọ tí wọ́n ń ṣe Yorùbá Nation Now, àwọn ọ̀dọ́ tá a gbọ́kànlé pé yóò jẹ́ ọ̀dọ́ aṣíwájú lẹ́yìn ọ̀la, tó jẹ́ pé mo mọ̀ ọ́ dáadáa wípé ọmọkùnrin yìí ṣe takuntakun, gudugudu méje yàyà mẹ́fà. Ọmọdé ni, ṣùgbọ́n bí ẹni pé ká fi gba Yorùbá Nation ló ṣe rí lójú ẹ̀. Irú àwọn ọmọdé tá a lè fi yangàn láàrin àwọn ọmọdé ni. Mò ń padà bọ̀ díẹ̀díẹ̀, mi ò tí ì dé o. Ẹ ṣáṣe sùúrù, ẹ má kú òǹbẹ, ẹ má yí kúò ní channel yìí. Mò ń padà bọ̀ kí àlejò mi kó fi lè wọlé ni. Mò ń bọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Tó ẹ káàbọ̀ padà. Mo fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ ẹni tó fẹ́ polówó, bóyá ẹ jẹ́ oníṣẹ́ ọwọ́ kékeré àbí ẹ jẹ́ oníléeṣẹ́ ńláńlá tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀ ní orí ètò BGI TV, ẹ wá polówó ọjà yín ní channel wa. Àwọn ìpolówó tí a ní òun náà lẹ́rí tí à ń lò ní kọ̀ọ̀kan ìjèjì yìí. Ẹ̀yin náà wá darapọ̀ mọ́ wa, ẹ wá bá wa polówó. Owó péréte báyìí náà la gbà lọ́wọ́ yín. Ṣùgbọ́n o, Yorùbá ní ọbẹ̀ tó dùn owó ọlọ́pàá, bí ègùn ṣe máa ń sọ, ọbẹ̀ tó dùn owó ló pa. Ẹnì tó bá fẹ́ kí gbogbo ayé mọ tóun tà, owó péréte òun náà ná nípa pé àgùn ọwọ́ ní ìpolówó ọjà òun náà ní àgúnmu òwò. Ẹ gbìyànjú kẹ́ ẹ bá wa darapọ̀ lórí BGI TV, kẹ́ ẹ sì rí i pé ire ni Olúwa. A sọ̀rọ̀ máyẹ̀, wọ́n ní tírú ẹni bẹ́ẹ̀ bá sọnù, ó yẹ ká wà. Lẹ́ẹ̀kan nígbà tí à ń lọ, mo sọ pé mo fẹ́ gbé arákùnrin kan wọlé. Williams lórúkọ rẹ̀ ń jẹ́. Arákùnrin yìí tẹ́ ń wò yìí, ó fi ọmọdé Ó fi ń lólé ayé, ṣùgbọ́n ó ń lólé ayé bí àgbàlagbà ni. Làákàyè rẹ̀ pé gidi ní ti tààrà. Nínú ẹlẹ́ẹ̀kejì ni wípé òun náà wà nínú àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ aṣojú nílẹ̀ Yorùbá fún Yorùbá Nation. Tí wọ́n bá sọ pé àwọn tí wọ́n jọ lọ káàkiri káàkiri pẹ̀lú Ìgbòho sí gbogbo àwọn ìlú tí Ìgbòho lọ pátá lẹ̀ Yorùbá, ọmọkùnrin jẹ́ kan nínú wọn tí mo mọ̀ dájú dájú, tó dẹ̀ jẹ́ pé gbogbo tó táwọn Fúlàní yìí ń pa kiri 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 kiri, pàápàá jùlọ lógùn State, Ọ̀yọ́ State àti ìlú Èkó, ọmọkùnrin yìí ló ń lọ cover ẹ̀ káàkiri, ló ń cover ẹ̀ kiri. Ẹnu ẹ̀ láti ń gbọ́ Fúlàní tó gbé wọn bí, ó tún ṣe báyìí bí, ó tún ṣe báyìí bí, kò sì jókòó. Kódà látijọ́ tán, ó ṣẹ̀ tún ti Bẹ̀nẹ̀ dé ní pàápàá, tó tún ti lọ wo lóyè Sunday Igboho nílùú Bẹ̀nẹ̀. Mo fẹ́ bá sọ̀rọ̀, mo fẹ́ bí léèrè àwọn ìbéèrè kan tẹ́yìn náà ó sì gbádùn dọ́ba. Ẹ ṣáà ṣe sùúrù, ẹ jókòó kẹ́ máa fọkàn bá a lọ. Táwa lẹ́ni yìí, níbo láyé ti mọ̀ ọ́? Ìbéèrè kan wáyé nígbà kan láàrin ìgboro lẹ́kọ̀ọ́, ó dà pé Sowore àbí ẹnìkan ṣá ló béèrè ìbéèrè yìí. Ibẹ̀ láyé ti mú arákùnrin tó jókòó yìí. Ó sọ ń béèrè nígbà náà pé kí ló rí sí ọ̀rọ̀ Nàìjíríà yìí kankan. Nígbà tó máa sọ, ó ní our leader supposed to be given mass burial. Ẹ jẹ́ á wo fídíò yẹn náà, mò ń bọ̀. Fídíò yìí ló sọ dẹni táyé mọ̀, mò ń bọ̀ náà.
Have many sources of income in Nigeria, and that if our leaders are honest and truthful and they are ready to work, Nigeria will be among the best country in the world because we have what it takes. Our leaders are our problem. The only problem, we are not having any problem in Nigeria. The only problem we are having are the leaders. Even me as somebody, I'm saying it publicly that if they can just do mass burial for all our leaders and let we the youth start ruling, you will see that everything will go the way it should go. Our leaders are our problem. I'm telling you, they can come and arrest me. If they should kill me, thousand people like me will still stand in this country. So that's it. Our leaders are our problem. We are not having any problem with our leaders. Our leaders, they are our problem. How can someone be, see, I don't even know what, because the issue is even annoying. How even under normal circumstances, apart from their salary, they not supposed to be giving them wardrobe allowance, all this one allowance, all this one allowance. What is the meaning of that? The money our leaders are collecting a month, in some country of the world, some presidents are not collecting it in a year. I'm saying it publicly. So that's all. Someone even compensate me for talking and give me water.
Tó ọmọkùnrin ilẹ̀ rí yẹn, ní 2017 ló ti grant interview yẹn. Ìgbà yẹn láyé ti mọ̀ pé ah ah, ọmọ kékeré tó ní làákàyè tó báyìí, àti ẹ̀ tí mọ̀ pé késekése la rí ìgbà náà, a mọ̀ pé kàsàkàsà sì ń bọ̀, a mọ̀ pé tí ó ga ju ẹ̀mí Yorùbá lọ sì ń bọ̀ lọ́nà, tí wọ́n ti béèrè ìbéèrè yẹn ní 2017 lọ́wọ́ ẹ̀. Àmọ́ gbàrà tí ọ̀gbẹ́ni olóyè Sunday Igboho tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí Yorùbá Nation, kíákíá lọmọdékùnrin yìí ló ti darapọ̀ mọ́ ọ. Ó ti ṣe àìmọye fúnlẹ̀ Yorùbá tí mo mọ̀ dáadáa. Ló ṣe jẹ́ pé gbà tí mo rí i, mo wò pé arákùnrin, àfi kí n gbé ẹ wá. Níbo ló ti wà látijọ́ yìí? Máa bọ̀, jẹ́ kí n gbé ẹ wá kí gbogbo ọmọ Yorùbá tó wà lágbàáyé kí wọ́n gbóhùn rẹ̀. Arákùnrin Williams, ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ẹ rọra, ẹ sọ orúkọ yín ní kókún fáwọn aráalé.
Ẹ kú dídí àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi. Kèmí náà ni ọmọ yín, olólùfẹ́ yín, èmi kọ́ lẹ́ ń fẹ́, Ọlọ́run lẹ́ ń fẹ́, Zanu Williams Olúwatósìn, tí gbogbo wa mọ̀ sí mass burial for all our leaders. Ẹ ṣé.
Láti ọjọ́ tó ti sòyìnbó yìí, mass burial for our leaders láyé dẹ̀ pè látijọ́ náà. Kódà òun náà ní YouTube channel, ó ní Facebook page, mass burial for our leaders ní gbogbo ẹ̀ jẹ́. Ó wá sọ ní Mass BTV, ìyẹn ni pé Mass Burial Television, ṣùgbọ́n ó sọ ní Mass BTV.
Ẹ jẹ́ n sáré fi àsìkò yìí sọ fún wa, ṣé rí gbogbo ẹ̀yin ojú tẹ̀ ń wò mí, gbogbo àwọn ọmọ Yorùbá báyìí tí wọ́n ń ṣe dáadáa fúnlẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí á encourage wọn. Ẹ jẹ́ sọlóyìnbó kó lè yé wa. Ẹ jẹ́ encourage wọn, ẹ jẹ́ á kún wọn lọ́wọ́ nípa wípé irú Facebook tó dálẹ̀ ká follow ẹ̀, irú YouTube channel ẹ̀ náà ká lọ subscribe sí. Ẹ sá tẹ Mass B TV. Tẹ bá ti tẹ Mass B TV kíákíá, kódà kẹ́ tó tẹ Mass B tán ni wọ́n ti máa gbé wá fún yín. Ẹ lọ bá subscribe síbẹ̀. Ó ti ṣe gudugudu méje yàyà, gbogbo ẹnu ni mo fi sọ, kò fún mi ń kọ́bọ̀ o. Kò sínú àwọn tó máa ń fún wa lóògbé bá polówó channel wa ń èmi ni mo pè wá torí n tó ti ṣe fúnlẹ̀ Yorùbá. Mo mọ̀ dá, kódà iwájú ni màá wá. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo àwọn rally tí olóyè Ìgbòho ṣe káàkiri, ẹ rí ojú rẹ̀ ń bẹ̀, ń máa ń wà wájú gbogbo ìgbà ni, ó sì máa ń ṣàyà gbangba rí. Ọ̀rákùnrin, níbo lẹ ti rí àyà tẹ́ ẹ níyẹn? Níbo lẹ ti rí? Kódà èyí tó yà mí lẹ́nu ni pé Èkó halẹ̀ wípé wọn ò gbọ́dọ̀ wá ṣe rally Lagos State. Ẹ̀yin tẹ́ ẹ̀ tún lọ, ẹ̀ tún ṣàyà báwo bò lẹ ti rí kíyà yẹn náà? Kò yé mi, mo kọ́ fẹ́ gbọ́.
Ẹ bàbá mi, ṣe rí, èmi kọ́, Ọlọ́run ni. Àti wípé nǹkan tí mò ń ṣe yìí, èmi kọ́ mo rán ra mi, àwọn alálẹ̀ ló rán mi. Ẹni tó bá dẹ̀ ti mọ ẹni tó rán òun iṣẹ́, tó mọ̀ pé òun tó fẹ̀yìn, òun lè fẹ̀yìn tì wọ́n, dandan ni kó jẹ́ṣẹ́ yẹn. So àwọn tó wà lẹ́yìn tèmi, wọn kì í ṣe àwọn tó ń fún mi lówó àbí nǹkan kan, ṣùgbọ́n àwọn tó yẹ pé wọ́n tó fẹ̀yìn tì, tí ó já sí pé wọ́n kọ́ jẹ́ kó máa yé mi pé ibi tá a bá ní kó lọ ni kó lọ, ibi tá a bá ní kó mọ́, ibi tó bá ní kí n lọ. Gbogbo àwọn bí rally tẹ́lẹ̀ tí ń rí mi, kò sí èmi nìkan, èmi àtàwọn team mi ni.
So ẹ̀yin náà ní team?
Bẹ́ẹ̀ ni sà, tó yẹ pé a ní onífá alẹ́ tó tá a bá ti béèrè sí, tó bá ti ní ká lọ, a máa lọ. A gbà pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ńbẹ̀, ká mú wá Ọlọ́run ni.
Ó dà, ṣé ẹ mo lẹ ti mọ olóyè Sunday Igboho rí?
Olóyè Sunday Igboho, mo ti mọ̀ wọ́n kódà kí n tó mọ Sowore rárá.
Ok, ẹ mọ Sowore náà.
Ìkan náà ọmọlẹ́yìn Sowore ni mí.
Tẹ́lẹ̀.
Mo wà náà tó ń campaign fún wọn tẹ́lẹ̀.
Àbájọ.
But ìgbà tí wọ́n á rí ọwọ́ tí olóyè gbé, because ọwọ́ tó gbé yẹn, ọwọ́ tó jẹ́ kẹ́ni tó bá jẹ́ akọni nílẹ̀ Yorùbá gbé ni. Ìgbà tí mo dẹ̀ rí tó gbé wò yìí, tí wọ́n gbé ọwọ́ yìí, mo rò pé, ah, ṣé bàbá yìí fẹ́ dẹ́gbẹ́lẹ̀ ni? Ṣé wọ́n fẹ́ takù àwọn OPC àbí nǹkan kan ni? Mo wá farabalẹ̀. Ìgbà tó lọ sí ọ̀dọ̀ kí ló pe Sẹ́ríkì ní Ìbàràpá, Mo rí pé kọ́nà àwọn ọmọ Sẹ́ríkì yẹn, ó yìnbọn fún bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho.
Ní Ìgàngàn, Ìgàngàn.
Pẹ̀lú bó ṣe yìnbọn fún wọn tó, bàbá tún bẹ àwọn tó kó sẹ́yìn nígbà ẹ fi wọ́n lẹ̀. Ìyẹn túmọ̀ sí pé wọ́n fẹ́ make peace. Mo tún wá rí pé, ah, bàbá yìí wọ́n lówó lọ́wọ́. Mo èmi if was Chief Sunday ò mọ̀ kí mo wálé àwọn, mo wá lẹ́gbẹ̀ẹ́, mo wá, mo wá pé, ah, ọkọ fún mi ládírẹ́sì ilé wọn, mo lọ bẹ̀. Mo wá ní bàbá yìí lówó lọ́wọ́, wọ́n lówó, wọ́n ní fọ̀n, kò sí nǹkan tí èèyàn ń bẹ Ọlọ́run fún ilé ayé yìí tọ́lọ́run ò tí ì ṣe fún wọn.
tọ́lọ́run ò
Ọ̀ tún wá sọ pé àwọn fẹ́ dá party lẹ̀. Wọ́n ní à, because nǹkan tó jẹ́ kọ́rọ̀ ẹ̀rin ilẹ̀ tó yìí ni pé Dr. Aborode àbíkọ́ pípé tí wọ́n pa Bàbá yìí wá jáde pé à, ẹ ń pa ọmọ kékeré, ẹ ń pa àgbàlagbà, ẹ ń pa nǹkan kò ní ẹ ṣẹlẹ̀.
Àbọ̀rọ̀dé. Wọ́n pa, bẹ́ẹ̀ ni.
Bóyá látara wípé wọ́n fi tipátipá kó wa pọ̀ ni, akúkú dá kí a pín, káwa Yorùbá kí a tiẹ̀ gbìyànjú ẹ̀ wò báwọn bàbá ńlá bàbá wa ṣe ń ṣe nígbà yẹn.
Apín.
Mọ́ ẹ pé ẹni yìí ọ ní, he has a very good ideology, ló fà á tí mo fi padà ní ẹ̀yìn ṣòbẹ́ bàbá Sowore. Kò ní kí bí àwọn padà lẹ́yìn wọn. Èmi máa ń sọ̀rọ̀ live show, máa advice Mr. Sowore lórí show tó máa ń ṣe pé, à, bàbá wa Sowore, lóòótọ́ lẹ sọ pé ká kọ́kọ́ ṣe referendum, ọ ní ká ṣe revolution, tá a bá ṣe revolution tán, pa máa gba orílẹ̀-èdè. Mo wá sọ pé, à, bàbá ẹ̀ ṣe jẹ́ ká má máa yà sọ́tún yà sósì, let's go straight to the point.
Ká gborílẹ̀-èdè gan-an.
Chief Sunday, kò sẹ́ni tí ò mọ̀ pọ̀ bólóṣèlú ṣe rí tẹ́lẹ̀. Àwa mọ̀pọ̀ bá wọn ṣe rí tẹ́lẹ̀. Àmọ́ ìgbà tí wọ́n lè rí pé ìyà tó ń jẹ àwọn tó ń jẹ àwa mẹ̀kúnnù ti pọ̀ jù, ọ̀jà fúnra wọn. Chief Sunday ò fún mi ₦1 rí, but ìfẹ́ tí mo ní sí wọn ó ju ìfẹ́ tí mo ní sí bàbá tó bí mi lọ.
Àkíkà.
So bí ó ṣe jẹ́ gangan nìyẹn. Ìfẹ́ ni mo fi ń ṣe nǹkan tí mò ń ṣe yìí tó mi ì ṣe torí nǹkan kan.
Ẹ ṣeun. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé kí lè rògbà tí yín lórí Yorùbá Nation?
Okay, sir.
Ẹ nígbàgbọ́ pé a máa gba nation yìí?
Ah, daddy, ṣe rí Yorùbá Nation ti bọ́ sí.
Àmín.
Ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, àwa tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ àpọ̀. Ó níbì kan tí a lọ tí mo láǹfààní láti lọ. Ìgbà yẹn ni wọ́n pe bàbá kan ní ọmọọba oníkẹ̀kẹ́ Kwozim. Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà padà ṣe oríṣiríṣi ìwà kan, but nǹkan tó lọ́ fẹ́ lò wọ́n fún nígbà yẹn kọ́ ló ń lò wọ́n fún.
Ó lò wọ́n. Tó àdúpẹ́.
Bàbá yẹn mú idea wá pé páwọn alálẹ̀ ní ká lọ bọ gbogbo òòṣà tó wà nílẹ̀ Yorùbá. Ìgbà yẹn gan àìtí pọ̀, wọ́n dá bí bóyá 300,000 ló dá fún wọn gbà yẹn, wọ́n dá fún wọn. Ó wá happen pé mo wá gbọ́ pé wọ́n fẹ́ lọ bọ àwọn òkè Ìbàdàn, Ògún Ìbàdàn, àwọn òòṣà tó wà ní gbogbo ilẹ̀ Ìbàdàn ni mo tẹ̀lé wọn lọ. Gbogbo ibi tí a dẹ̀ ń lọ, tí a ti lọ ń bọ àwọn òrìṣà yìí, wọ́n ń jẹ́ kó máa yé wa wípé Yorùbá Nation ó máa bọ́ sí i, pé ṣùgbọ́n tó bá kù díẹ̀ kó bọ́ sí i, Yorùbá bẹ̀rẹ̀ sí ní dàrú, a máa kẹ̀yìn síra wa, a máa ṣe gbogbo ẹ̀.
Agbára Ọlọ́run. Kó bọ́ sí.
Òun nìkan tó ń ṣẹlẹ̀ ń sìn yìí
Tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí.
Torí ẹ̀ tí bá ń ṣe live program, mo máa ń bẹ̀ àwọn èèyàn pé kó jọ̀ọ́ torí Ọlọ́run, kó má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì bọ́ sí wọn lọ́kàn. Mo lè fi gbogbo ẹnu sọ tẹnu mi dẹ̀ gbà pé ah, ìtókù tá a máa fi gba Yorùbá Nation yìí kò tó ta ti ń bá bọ̀.
Ìròyìn dùnú ó ní mò ń gbọ́ láti ẹnu alàgbà Lawrence àbí Williams.
Williams Masberia, bẹ́ẹ̀ ni,
Ẹ ṣeun. Williams Masberry Masberry àlèmí máa ń pè é.
bẹ́ẹ̀
Inú mi dùn gidi. Ẹ̀yin náà máa ń ṣe, ẹ máa ń gbóhùn sáfẹ́fẹ́ àbí?
bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Tó lórí YouTube àti Facebook. Kí ni Facebook page yín?
Ẹ fi Facebook page tí mo lò currently bàbá yìí is Mass BTV.
Ok.
Àwọn kan wà tọkọ one sí two mi ló gba àwọn ẹbọ Mass BTV.
Ok. Masb TV. Then lórí YouTube náà, Masb TV.
Bẹ́ẹ̀ ni sà, Mass BTV, the same thing.
Masb TV YouTube yẹn mi ti rí. Kódà èmi náà ti subscribe sí.
Okay sir. Ah, ẹ ṣé, mo dúpẹ́ daddy.
Torí àwọn ohun tí mò ń rí inú ẹnu mi dùn.
Ẹ ṣé, okay sir.
Mo wá rọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé náà. Arákùnrin yìí, ah, ìfẹ́ tí mo ní sí máa pọ̀ o. Ní tó dùn mọ́ mi ni pé àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, nígbà tí oníkálukú tó bá ti kọ́kọ́ nígbàgbọ́ ná nínú ilẹ̀ Yorùbá pé Yorùbá Nation ti ṣeé ṣe, bí n tí mò ń gbọ́ lẹ́nu arákùnrin yìí wípé ó kù díẹ̀ pàápàá kó ṣeé ṣe ni, ní agbára Ọlọ́run á dẹ̀ ṣeé ṣe.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Lágbára Ọlọ́run á ṣeé ṣe. Lágbára Ọlọ́run á ṣeé ṣe. Ọ̀dọ́ àkọ́kọ́ rèé tí máa pè sórí ètò yìí. Tínú mi dẹ̀ dùn tí mo bá lẹ́nu wọn yìí. Ẹni tẹ́ ń wò gbẹ́rẹ́ tó jókòó yìí, mi mọ bínú mi ṣe dùn tó pé mo rí, mo pàpà rí i. Ṣé ẹ rántí ìgbà tí wọ́n wá ṣe rálì kan lábẹ́òkúta? Mo mọ tútẹ́ pa bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bàbá mi, Ọlọ́run ni èmi kọ́, Ọlọ́run ni,
Àà mo kàn ń wo arákùnrin yìí ni pé ewu ọkùnrin yìí ti rí gbogbo ìkìyà tó ń lò.
Ọlọ́run ni.
Tó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kí wàá ní èròǹgbà yín pẹ̀lú Olóyè Ìgbòho ibi tí wọ́n wà yẹn báyìí? Ẹ̀yin ti lọ bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Kí ni rírí tẹ́ rí wọn àti ipò wo ni wọ́n wà gan nínú bí ẹ ṣe rí wọn sí?
Ẹ bàbá mi, ṣe rí, kò sí ipò téèyàn lè wà tí ó lè dàbí kéèyàn ní àlàáfíà, pé kéèyàn wà nílé ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wà nílẹ̀, bẹ́ẹ̀ ni, tó ń pè freedom.
Bẹ́ẹ̀ ni. Ibi tí mo ti rí wọn lóòótọ́ wọ́n wà òkè, but inú mi ò dùn níwọ̀n ìgbà tó jẹ́ pé tó bá máa dárúkọ ibi tó wà, wọ́n lè sọ pé wọ́n wà nínú ilé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Orúkọ tó ń pè ò ṣe orúkọ tó yẹ ká máa fi pe ibi tó wà. So kò dùn mọ́ mi nínú.
Kí wàá ní èròǹgbà yín lórí ọjọ́ ọ̀la youth àti ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí?
Ẹ bàbá mi, ṣe rí àwọn ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ mi yìí, inú mi dùn pé ń béèrè, inú mi náà dẹ̀ ń dùn láti fèsì. Ṣe rí àmọ̀ràn tí màá gba àwọn ọ̀dọ́ ni wípé lágbára Ọlọ́run, ikú ò ní pa kankan nínú wa, àrùn ò ní ṣe wá.
Àmín o.
Kẹ́yìn tẹ́lẹ̀ jẹ́ bàbá wa, tẹ́ jẹ́ bàbá gidi nítorí kó sí bàbá ní bàbá gidi. Kẹ́yìn tẹ́ jẹ́ àgbàlagbà, tẹ́ jẹ́ bàbá gidi nílẹ̀ Yorùbá, tẹ́ juwọ́ jùsẹ̀ sọ̀rọ̀ Yorùbá, lágbára ilé àtọ̀nà yóò ní dàrú.
Àmín.
Ṣe rí daddy, àmọ̀ràn tí màá gba àwọn ọ̀dọ́ ni wípé kó má jẹ́ kí ìbẹ̀rù pọ̀ ju ojo lọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́, Ìbẹ̀rù ti borí ọkàn pé àfẹ́kú àfẹ́kú. Ká ẹ̀yin bàbá wa dẹ̀ ẹ̀ lẹ́ máa ń kó nǹkan lẹ̀ Yorùbá.
Ọmọdé lèmi náà.
Bàbá mi jìnnà sórí.
Mi ò tí ì 50.
Daddy, gímú jìnnà sórí, daddy. Bàbá mi, gímú jìnnà sórí. Ẹgbàá bẹ́ẹ̀, daddy, ẹgbẹ́.
Ọ̀dọ́ lèmi náà.
Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin bàbá wa lẹ máa ń pòwe pé mi ò lè wá kú
Ìjòyè ilé bàbá
ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí?
Ẹ̀ tó rí mi pa.
Àṣẹ wà. Ṣé rí ẹlòmíì lọ ní títì tí mọ́tò ò ní gbà o, tọ́kadà ò ní gbà, tó máa ṣubú, tó máa kú.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì sùn tí ò lè jí mọ́. So kí ló wá dé tí àkúfẹ̀ kan jáde, kí nǹkan yẹn tó, kí àsìkò nǹkan yẹn kí tiwa tó dé, kí wọ́n rí nǹkan kan sọ nípa tiwa?
Tó.
Gbogbo àwọn tẹ̀mí ṣe ń sìn, mò ń kọ ìtàn tèmi lẹ̀ ni. Nǹkan tẹ̀yìn náà ṣe é sì, bàbá mi, ẹ̀ ń kọ ìtàn yín lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
So kọ́ má jẹ́ kí ojú kó pọ̀ jù kó ta fẹ́ ṣe lọ. Tí a bá sọ pé ẹ̀mí ìfẹ́ kú tí òkè nísìnyí, for example, mo ní àwọn team tó yẹ pé yàn tó gbọ́kànlé, kí wá sọ pé òkè kí o bá wọn ta wá kó jọ yẹn, kí a wá yọwọ́ kúrò pé a ṣe Yorùbá Nation mọ́, kí irú ẹ̀yìn tẹ́lẹ̀ bàbá náà kẹ́ yọwọ́, kí àwọn kí everybody yọwọ́, a lọ sẹ́ni ẹ̀ bá a sọ àákú, bá a sọ àákú, ó kú dáa ká sọ kí yàtọ̀ jẹ́ àwọn baba ńlá baba tiwa táwa kọ̀ sí Kó ó fi ń jẹ́ àwa dájú.
Kó má tó náà. Kó má tó dájú Already.
Kìyà ẹ ti ń jà wá, ó dúró ní orí tiwa ni. Èmi mi wà, mo ti bímọ. So àṣẹ bàbá mi, sóbi ìgbàdúrà pé ìyà tó ń jẹ mí kó jẹ́ àwọn ọmọ mi.
Àmín o.
Mi ìgbàdúrà ẹ̀. Kò sí nǹkan kan tí ẹ̀dá alàyè kan lè fọwọ́ tọ́ka sílẹ̀ Nàìjíríà yìí pé ó ń work. Àbí ẹ̀yin tẹ wà nílé, bàbá àtìyá mi nílé, lóko, lẹ́yìn odi, ẹ bá mi dárúkọ nǹkan ẹyọ kan tí ẹ sọ pé bóyá ẹ̀ ń jàǹfààní ẹ̀ being a citizen of one Nigeria. Ẹni tó bá kú nìkan ló máa lè dáhùn béèrè yẹn. Ẹ à òkú rẹ̀ ń bá láyè rojọ́.
Àǹfààní kan wà tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́.
Ṣàìwò ni ẹ sà.
Fúlàní jí wọn gbé, wọ́n dẹ̀ san fún.
Bàbá mi, wẹ́ àǹfààní ni tó.
Fúlàní jáwé èèyàn gbé, wọ́n dẹ̀ san fine.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àbí ọ̀rọ̀ yìí kàn jẹ̀rí ni, àfikọ́ ló ń ṣàánú wa.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, nǹkan ti bàjẹ́ jìnnà.
Bẹ́ẹ̀ ni.
Ṣọ wá rí Mr. Masberia ní agbára Ọlọ́run, ẹ̀ẹ́dàgbà ẹ̀ẹ́dògbò.
Sir. Àṣẹ, àṣẹ.
Ẹ̀ẹ́dàgbà. Inú mi tó ń dùn, inú mi tó ń dùn pẹ̀lú tí mo mọ̀ wá bá yín sọ nǹkan kan látàárọ̀ tẹ̀tí dé.
Àṣẹ.
Mo fẹ́ gbọ́ tó wà nínú yín kúlẹ̀kúlẹ̀, kó má dọ̀ àdí pé ọ̀gbẹ́ni ti lọ rí àsì ẹ̀wà tí kì í bá tiẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ ṣojú ẹ tún ṣẹ̀yìn.
Bẹ́ẹ̀.
Olóyè Ìgbòho wà níbi tó wà, ẹ̀ tún sá. Nínú àwọn tó tún dúró, ọ̀gbẹ́ni dúró.
No going back.
Nínú àwọn tó dúró, ọ̀gbẹ́ni dúró. Wọ́n sì máa ń rí bó ṣe máa ń ṣe fatafata tó sì ní agbára ọlọ́ ẹ̀ ní kú kí àìmọ̀dì, ẹ̀ ní kú kékeré, ẹ̀ ní kú léwe. Inú mi dẹ̀ dùn pé àwọn tí wọ́n ń wò yìí nílé lọ́wọ́lọ́wọ́ báyìí, mo mọ̀ pé wọ́n fi tinútinú ṣàdúrà fún yín. Irú yín tó tún sì kù káàkiri ilẹ̀ Yorùbá, Ọlọ́run á wọ láàrú yín. Àkọ́kọ́ náà, bá wa yọ olóyè Ìgbòho kú omi tán wà. Ẹlẹ́ẹ̀kejì ni pé á wá gbalẹ̀ Yorùbá fún wa lágbára Ọlọ́run. Ẹ pé nọ́mbà yín fún àwọn aráalé, wọ́n lè a lè rẹ́ni fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ pé nọ́mbà yín fún wọn.
Ok, fún àwọn tó bá fẹ́ bá wa sọ̀rọ̀, Ọ́ lè pè wá sórí 081.
Bẹ́ẹ̀. Ẹ má rush.
Ok sir.
081.
76.
Àwa jẹ́ 0817, 0817.
Bẹ́ẹ̀ni.
6.
03.
603.
42.
42.
16.
16.
So 081.
Ẹ pè lẹ́ẹ̀kan sí. 081.
76.
76.
03.
03.
42.
42.
16.
16.
Bẹ́ẹ̀ni.
Ẹnjìníà, tó bá jẹ́ lè bá ń gbé síta ẹ nọ́mbà arákùnrin Masberia Williams, àbí?
Bẹ́ẹ̀ni sir.
Òun lẹ̀ ń wò ní ojú ìwòran wa yìí. Ẹ lè ní béèrè kan àbí kejì tẹ́ fẹ́ bí wọ́n, ẹ dẹ̀ lè ládùúà tẹ́ fẹ́ ṣe ránṣẹ́ sí i. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, ọmọdé ọ̀dọ́ ni, ó tiẹ̀ ti tóbi. Ìgbà tẹ́mi mọ̀ jáńjálá báyìí ni, lẹ́yìn Ìgbòho mo sì ti mọ̀, máa ń rí tó máa ṣe fatafata fata. Ó máa ń yà mí lẹ́nu pé arákùnrin yìí, ta ni ẹni yìí? Ẹ ṣùgbọ́n mo kàn déédéé lọ lánàá ni mo rí ibi tó wà. Ẹ bó ló lọ pẹ̀lú jọ bá bọ̀ wá bá wa ṣe program. Mo fi invite ẹ̀ wà léde pé lọ́nà àfikún wá kí n interview ẹ̀, kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà káàkiri ayé kẹ́ ẹ bá mi rí i. Ẹ bá fẹ́ pè tẹ́ fẹ́ bí léèrè, àbí ká ṣe báyìí, àbí ká ṣe báyìí, Lórí ọdún lórí WhatsApp nìkan lẹ ti lè róhùn pè. Àbí ká kú ṣe báyìí, a lè ráwọn ọmọ Nàìjíríà tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, táwọn náà fẹ́ fún ẹ ní nǹkan. Kò tọrọ o, kò ní bóun tọrọ nǹkan kan, nǹkan kò ṣe o. Àmọ́ a lè rẹ́ni tínú ẹ̀ dùn tí wọ́n fẹ́ fún lówó tàbí fẹ́ fún ní nǹkan kan. Báwa pé account number ẹ, báǹkì tẹ́ ń lò àti account number fún gbogbo ọmọ Nàìjíríà káàkiri ayé. Ṣe ẹ̀ lákàntì?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni ẹ lágbára Ọlọ́run, àwa BGI TV, àwa náà fún yín lówó mọ́tò.
Ah, ẹ ṣé.
Ó wá lè a lè rí nínú àwọn A lè rí nínú àwọn olólùfẹ́ yín náà tí wọ́n ń wò yín báyìí báyìí, tí wọ́n fún àwọn náà fẹ́ sọ pé jẹ́ kémi náà fún lówó mọ́tò.
Ẹ ṣé, àdúpẹ́ daddy.
Ẹ pé account number yín kí gbogbo yín gbọ́.
Okay sir. GT Bank ni mò ń lò. Account number mi dẹ̀ jẹ́ 021 41 68 704.
021 41 68 704.
Bẹ́ẹ̀ni.
GTB Ẹ ó ní wọ́n ń display sí ojú ìwòran tẹ̀ ń wò yìí.
Bank. Okay sir.
Orúkọ wo ló wà nínú GTB?
Zanu Williams Olúwatósìn.
Zanu Williams Olúwatósìn ni wọ́n sọ pé ó wà lórí àkáǹtì.
Williams. Bẹ́ẹ̀ni
Ó ṣé o.
Bẹ́ẹ̀ni sir.
A dúpẹ́ gan-an.
Ẹ ṣé
Ṣé tá a bá tó pè yẹn tó wá?
Daddy, kí ni mò ń ṣe tó ṣe rí lórí ọ̀rọ̀ Yorùbá ẹ̀? Nǹkan lọ́wọ́ máa pa mí, ṣùgbọ́n èmi ti fẹ̀mí mi lẹ̀ fún Mi ò ní kú pé
Ọ̀rọ̀ ẹ̀ tí ẹ̀ ní kú. Irú yín báyìí, irú yín báyìí, irú yín báyìí, lágbára Ọlọ́run, irú yín báyìí la fẹ́ kó pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ nígbàgbọ́ sí Yorùbá, tẹ́ nígbàgbọ́ sí ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ ká gbà ló wa lójú irú yín báyìí la ṣe máa gbà tá a jọ celebrate ẹ̀.
Àṣẹ wà.
Èmi ò ní kú, ẹ̀yin náà ní kú.
Àṣẹ wà.
Ẹ̀yin tẹ́ ń wò mí náà, ẹ̀yin náà ní kú o.
Àṣẹ wà.
Lágbára Ọlọ́run. Sánù, ó kù kan tí mo fẹ́ sọ.
Sá. Okay, sir.
Ẹ sọ lẹ́ẹ̀kan pé ẹ ní YouTube channel.
Bẹ́ẹ̀ ni sà.
Mo fẹ́ kẹ́ ẹ tún dárúkọ ẹ̀.
Okay sir.
Torí pé ó ń ṣe mí bíi káwọn èèyàn ti bá yín subscribe sí gan-an.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́yìn náà bó tiẹ̀ jẹ́ nǹkan kan kẹ́ ẹ máa rí inú ẹ̀. Ó yá, ẹ Mass B, Mass B, Mass B, M A double S B.
Mass B, M S S
Ẹ fi space sí o, MASS space B Kẹ́tẹ́ láti ẹ̀ ti kọ́ Mass B.
space TV. Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn ti gbé jáde.
Wọ́n ti máa rí ipa àwọn iṣẹ́ mi yẹn. Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣe daddy, iṣẹ́ ní wọ́n fẹ́ ṣàdúrà fẹ́yìn náà.
Ẹ tó ẹ mọ̀ pé ìwọ̀nba díẹ̀ làwọn ń ṣe á lè ṣe àfihàn tí yìí.
Ṣé rí? Ah, Díẹ̀ kọ́ lẹ́ ṣe o.
Ẹ̀yin lẹ́ ṣiṣẹ́ ńlá.
Daddy, díẹ̀
Ẹ̀yin tẹ̀ lọ field ọdún tọ́jú yẹn àrẹ tó kọ́ wọ ọmọkùnrin níjọ́ yẹn lẹ́kọ̀ọ́ dáa.
Daddy, ṣe rí, àdúrà yẹn wá láti ọkàn mi.
Tó.
Nítorí pé ẹ̀dá ká ní bẹ́ẹ̀ ṣe ṣe yìí ni gbogbo àwọn ọmọ Yorùbá ṣe ń ṣe ni irú nǹkan táwọn kan lọ ṣe nù lànà tó ṣe sí bàbá wa Akíntóyè, kí irú ò ní ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni. Àwọn tó wá ń ṣe dáadáa pọ̀ nílẹ̀ Yorùbá.
Nínú Ah, daddy, Kẹ́ ẹ̀ wọ́pọ̀ ṣe bóun lẹ pè mí sìn tí ẹ wò pé ọmọ ní kékeré lọmọ yìí, pé ìlara pé òun náà sọ̀rọ̀, pẹ́yìn náà sọ̀rọ̀, ọ̀hún yóò ṣe pẹ̀ pé kẹ́ wá torí ẹ̀ pé ká wá fọwọ́ bò mí mọ́lẹ̀.
Mi ò ní kankan ṣe.
Ẹ ṣe bẹ́ẹ̀, lágbára Ọlọ́run, òde tẹ máa lọ tí ẹ ò ní dé kẹ́ ẹ̀ ní bá wọn lọ.
Àmín.
Lágbára Ọlọ́run, òde tẹ máa lọ tí ẹ máa ní kí ni mo lọ fún ẹ̀ ní lọ.
Àmín o.
Gbogbo nǹkan tẹ bá dẹ̀ ń ṣe láyé yìí ní dáadáa, kàṣegbé ló máa jẹ́, torí pé àgbàlagbà náà lè sọ pé a kì í béèrè aṣọ dúdú lọ́wọ́ odù ilé, a ò lè kí ń béèrè aṣọ àkísà lórí àkìtàn. Bẹ́ẹ̀gùn bá ṣe ṣe bó bá ṣe gbọ̀ngàn láti ń foríjì. Gbogbo nǹkan tẹ bá ṣe, ọkọ̀ ọmọ aráyá máa yọ́nú sí yín láti wákàtí lọ. Gbogbo àti kò sí bí wọ́n ṣe máa wà tí kankan tí wọ́n ní ìkọ̀kan sọ pé nǹkan báyìí ní tìbọ̀. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ bá ṣe ní ayé yìí, káyà máa yọ́nú sí yín.
Àmín o.
Ẹ ṣé, mo dúpẹ́ gan ni sà.
Ẹ̀yin náà ṣe pàtàkì yìí pẹ̀ wá o. Tó ẹ̀yin aráalé, kò mà ní jù báyìí lọ lórí ètò Yorùbá Nation Now lórí ìkànnì BGI TV. Àlejò tí a gbà lónìí, òun náà ni arákùnrin Sanu Williams. Àwọn ni wọ́n ní lórí YouTube, àwọn ni wọ́n ní Mass B TV. Ẹ ṣáà lọ tẹ Mass MASS, kẹ́ ẹ wá fi space sílẹ̀, kẹ́kọ̀ọ́ B tó yẹ láti kọ́ bẹ́ẹ̀, kẹ́ ẹ tó kọ́ délẹ̀, YouTube àti gbé wa. Ẹ ṣáà click lórí ẹ̀, kẹ́ ẹ bá arákùnrin, kẹ́ ẹ subscribe sí channel ẹ̀. Bákan náà ni pé àmì aago tí wọ́n pè notification bell, kẹ́ ẹ tẹ̀ yẹn náà. Ẹ má gbàgbé tiwa náà o lórí BGI TV. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Ẹ abá tún ti ń rí inú àwọn ọmọlẹ́yìn Ìgbòho tá a mọ̀ pé ọmọlẹ́yìn tó tọ́ leléyìí, tí kì í ṣe àwọn ọmọlẹ́yìn lójú Ìgbòho tí wọ́n máa dọ̀tá ẹ̀ lẹ́yìn ẹ̀, á tún máa gbé wọn wá bẹ́ẹ̀, tá a máa tún fi wọ́n wá fún fi Yorùbá lọ́kàn balẹ̀. Irú àwọn tí wọ́n nígbàgbọ́ dáadáa báyìí sí Yorùbá Nation, Ẹ ní kú kékeré.
Àṣẹ wà.
Lágbára Ọlọ́run, ẹ délé láyọ̀ o.
Àṣẹ wà.
Tó ẹ̀yin èèyàn mi, èmi náà ní o, agbéṣetán o, àgbẹ̀nilé aró, àlùkò ṣetán, àlùkò nílé òsùn, lékèlékè mi ṣetán o, ó ń rèlú kẹfun. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Ẹ ṣe tó jẹ́ àpàdé lọ́la ní agbára Ọlọ́run. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. Èmi ní màá wá, ẹ̀yin náà ní sì máa bá láṣẹ Èdùmàrè. Mò ń fàsìkò iṣẹ́ ládùúgbà pé láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.